Ó funny gan-an.
Wọ́n ní kíni?
Wípé 35 years tẹ́ lò ní iṣẹ́ ìjọba.
37 ni mo lò service.
Ẹ tún wá lọ kọ́ṣẹ́.
Mo lọ kọ́ṣẹ́ engine.
Engine oil.
Mo ṣe gbogbo ẹ̀ yánmayànmá.
Tẹ́ tún wá fi ń jẹun sí.
Mo fi ń jẹun. Mo tún gba salary mọ́. Torí salary mi ò lè tó mi ń lò.
Ah, irú ìjọba wo wà lélẹ̀?
Ìjọba burúkú la ní. Ìjọba Fúlàní Nigeria.
Fúlàní kílẹ̀ pé?
Fúlàní Nigeria.
Fúlàní Nigeria, kì í ṣe Nàìjíríà.
Kì í ṣe Nàìjíríà o. Orí Yorùbá ò pé àwa Yorùbá ọ̀pọ̀ gbogbo wa ti sínwín, kò sí gbádùn ní gbogbo wa.
Fúlàní Nigeria.
Ọ̀pọ̀lọpọ̀ diaspora wọn bá ti wá dànù.
Ẹ wà ń bẹ́ẹ̀ mọ́mì, àwọn ní ẹ nífẹ̀ẹ́ sí pé kí Nàìjíríà pín bó ṣe kí Nàìjíríà pín.
Kó kúkà yánká. Mo wà ní àwọn agitators nígbà mo wà l'abroad. Mo ṣe ẹ̀dẹ́ ni. Mo fẹ́ ṣe account mi kí n lè máa gbowó mi fún ara mi.
Ah, ó lágbára o.